Bó bá jọkùnrin gidi kan ló wá bá wọn pé kán fẹ́ wọn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ wọn. Ẹni torí kán lè fẹ́ jáde sáyé, kán lè mọ̀ pé ẹ fẹ́ celebrity. Ṣe ráyé yín? Ṣe rí ibi tẹ bọ́rọ̀ ara yín dé? How many years ago tá a ṣèyàwó ń bí ẹ Abẹ́òkúta àti Ìjẹ̀bú? Ẹ jọ, bó la fẹ́ fojú sí báyìí bá àwa àti wéríwé.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Bọ́dá Wàsíù, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, ẹ̀rọ tàwọn ọmọ yín, ẹ̀rọ títí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀rọ tàwọn ọmọ yín. Kò dáa, kò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dá. Ẹ̀rọ tàwọn ọmọ yín, because ẹ̀rọ tàwọn ọmọ yín. Ṣẹ́ ní gbogbo àwọn tó ń bímọ fún yín, àwọn gangan gan ni wọ́n ń ṣàgbà náà, ń ṣèkà fún ayé aré wọn, torí wọ́n ní àbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, á bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Ta ló mọ ogun tó ń ja àwa tá a jẹ́ báyìí náà? Ta ló mọ ibi tó àwọn bàbá wa, bàbá ńlá wa tán ti fokó dáràn, tán ti dádàkúdà sílẹ̀ nínú ilé ayé? Bọ́lá ń ṣe kẹ́yìn tó, bọ̀dá àwọn àti bẹ́ẹ̀ ṣe wà òkè tó bẹ́ẹ̀ ṣe, mi ò lè gbọ́ orin mi láyé mi, mi mọ orin mi gbọ́ lẹ́yìn orin Wàsíù Àyìndé. Kò ní dùn létí mi ni orin bọ̀dá yẹn. Mo love ẹ̀ débi pé mi ì mọ ohun tó dé. Ọlọ́run kẹ́yìn. Tó bá ń wá ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ẹ̀yin ni, ẹ̀yin gangan lọ́lọ́run ṣe tiẹ̀ jù. Ẹ wà náà wọn tọ́lọ́run gbáyé fún. Kò sẹ́ni tẹ́ lè bá jẹ, kò sẹ́ni tẹ́ lè bá mu. Bọ̀dá Wàsíù, ẹ̀yin wá ń ṣe àwọn ọmọ ọlọ́mọ níṣekúṣe, ẹ̀ẹ́dẹ̀ rántí pé bímọ. Bó bá jọkùnrin gidi kan ló wá bá wọn pé kán fẹ́ wọn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ wọn. Ẹni torí kán lè fẹ́ jáde sáyé, kán lè mọ̀ pé fẹ́ celebrity. Ṣe ráyé yín? Ṣe rí ibi tẹ bọ́rọ̀ ara yín dé? How many years ago tá a ṣèyàwó ń bí ẹ Abẹ́òkúta àti Ìjẹ̀bú? Ẹ jọ, bó la fẹ́ fojú sí báyìí bá àwa àti wéríwérí? Bọ́dá Wàsíù, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀, ẹ̀rọ tàwọn ọmọ yín, ẹ̀rọ títí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀rọ tàwọn ọmọ yín. Kò dáa, kò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dá. Ẹ̀rọ tàwọn ọmọ yín, because ẹ̀rọ tàwọn ọmọ yín. Ṣẹ́ ní gbogbo àwọn tó ń bímọ fún yín, àwọn gangan gan ni wọ́n ń ṣàgbà náà, ń ṣèkà fún ayé aré wọn, torí wọ́n ní àbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, á bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Ta ló mọ ogun tó ń ja àwa tá a jẹ́ báyìí náà? Ta ló mọ ibi tó àwọn bàbá wa, bàbá ńlá wa tán ti fokó dáràn, tán ti dádàkúdà sílẹ̀ nínú ilé ayé? Bọ́lá ń ṣe kẹ́yìn tó, bọ̀dá àwọn àti bẹ́ẹ̀ ṣe wà òkè tó bẹ́ẹ̀ ṣe, mi ò lè gbọ́ orin mi láyé mi, mi mọ orin mi gbọ́ lẹ́yìn orin Wàsíù Àyìndé. Kò ní dùn létí mi ni orin bọ̀dá yẹn. Mo love ẹ̀ débi pé mi ì mọ ohun tó dé. Ọlọ́run kẹ́yìn. Tó bá ń wá ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ẹ̀yin ni, ẹ̀yin gangan lọ́lọ́run ṣe tiẹ̀ jù. Ẹ wà náà wọn tọ́lọ́run gbáyé fún. Kò sẹ́ni tẹ́ lè bá jẹ, kò sẹ́ni tẹ́ lè bá mu. Bọ̀dá Wàsíù, ẹ̀yin wá ń ṣe àwọn ọmọ ọlọ́mọ níṣekúṣe, ẹ̀ẹ́dẹ̀ rántí pé bímọ. Nílé odindi kan, ìyàwó ló kún bẹ́ẹ̀. Àríṣekọ́lá Àlàó nìyẹn, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn. May so rest in peace. Ẹ lówó tó nà ó, ẹ gbajúmọ̀ tó nà ó, but at the same time, gbogbo àwọn ìyàwó ẹ̀ ló ń gbénu ilé ń bẹ̀. Bàbá Ọ̀yọ́, ọba Ọ̀yọ́, ẹ mọyì ìyàwó tó fẹ́ títí tó fẹ́ bá dírẹ́, ó fẹ́ náà, ó fẹ́ dá mi, ó fi wọ́n sáàyè wọn ni. Ìgbà tí bàbá, ìgbà tó tún tó sọ àwọn ọmọ fúnra wọn kọ́nà tó fò gànà náà sá lọ. Ṣé bàbá yẹn ló kọ̀ wọ́n? Bàbá kọ́ ló kọ̀ wọ́n náà. Bàbá yẹn kọ́ ló kọ̀ wọ́n. Àwọn ọmọ yẹn ganan tún bú wọn, ò bú bàbá. Ta ló mọ̀ bóyá bàbá gan ni ò dá? Because ibì kan ò lè gbèyàn kíyàn sọ pé òun fẹ́ fi bẹ̀ sílẹ̀. Ẹ fi wọ́n sáàyè wọn, ẹ jẹ́ kán wà níbi tó yẹ kán wà, kóníkálukú wà láàyè ẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ bá lè stand obìnrin, tẹ̀ lè bóbìnrin gbé, because wọ́n ní ẹni tó bá ti jẹ́ kinní kan tí ò lè ṣíwọ́ ló lè ó ń lọ́rọ́ yín. Bend down sí náà, ẹ ṣàfẹ́ bend down ṣáá ni ẹ fẹ́ wo ohun tó wà lábẹ́ ṣòkòtò yẹn.
Kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe yan tiyín nìyẹn. Ó wà understandable. You can do whatever you like for yourself. Ẹ ń ṣe ọmọ kékeré, grandpa, great grandpa nìyín. Kọ́ wà láàyè wọn, tó bá wà ń bẹ̀, oníkálukú ẹni tó bá sú, tó bá wá kẹrù ẹgbẹ́ wá gbà, ó fi òun ló fi Wàsíù lẹ̀. Come on, man. Kò yẹ kó rí báyìí. Eléyìí tí ń pọ̀ jù, ó ti ń bọ́ sí nǹkan míì, nǹkan míì náà máa pè fún yín. Going to 70 years tẹ́ pera yín, ẹ rántí ọjọ́ alẹ́, kẹ́ má di bàbá lẹ́ńkùlé. Ẹ rántí ọjọ́ alẹ́, bọ̀dá Wàsíù. Eléyìí ti pọ̀ jù, eléyìí pọ̀ jù. Èmi ò bá yín, mi bú yín o, mi ò dẹ̀ blame yín o. Níwájú Ọlọ́run àtèèyàn, mi blame yín. Àwọn tó ń fẹ́ yín ni mo blame, àwọn tó ń fẹ́ yín ni mo blame, because o gbọ́ kinní kan lélẹ́yìn sìn wọn lọ́lọ́yìnbó ní once beaten twice shy. Orí nǹkan tẹ́lẹ̀ ṣe, o tún sọ pé bẹ́ẹ̀ ló fẹ́ lọ. Ẹ so ohun tó bá tójú wọn bá rí ń bẹ̀ kan fara mọ́, but èmi kàn fún yín ní advice eléyìí ni pé kẹjọ, torí Ọlọ́run, bọ̀dá Wàsíù, ẹ jọ, ojú ń tì wá, ẹni lójú lójú ń tì. A lè má jẹ́ bí yín, but àwa fans yín lélẹ̀. I'm one of your best fans because I love you so much. I love you. Mo love yín pa. Kò sí. Dámì ṣàlàyé fún Manuela ni. Yes, àwọn ìyá àwọn Dámì náà ti wà nínú ṣù yẹn rí. Ńgbà táwọn ìyá àwọn Dámì náà reign tó ń reign, wọ́n máa rò páyé parẹ́ ni. Ó ń sọ fún wọn ni, ó ń kì wọ́n nílọ̀ ni wípé ìwọ náà ti gba tiẹ̀. Yes, Dámì ò bú Manuela, ó ń ṣàlàyé fún ni wípé oyè tó kára àwò ni, èyí tó bá tún wọlé ń ṣe àkàrà ẹ̀dẹ̀. Kò sí bó ṣe lè pretty tó, á kàn ẹ̀. Tó bá ní ẹni tó tutù jù nínú àwọn ìyàwó Wàsíù láyé tèmi mọ́ o, Wendy àti Jẹ̀mílá, àwọn yẹn mà tutù. Wendy palẹ̀ ẹrù ẹ̀ mọ́ kó ń tòrò tó dèrò kágírì dọ̀la ni, ó dèrò kágírì dọ̀la. Ẹ dẹ̀ mọ́ kinní kan, bọ̀dá àwọn Wàsíù, ẹ ti palẹ̀ lé wọn lórí. Ta ló fẹ́ fẹ́ wọn? Ta ló fẹ́ fẹ́ wọn? Kàkà kí lọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọba ni. Ọlọ́run ò kàn fi yín jọba ni, Ọlọ́run ò fi yín jọba ni. Bọ̀dá Wàsíù, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọba pé kàkà kí ọba tó bá gbé sílẹ̀, ta ló fẹ́ fún? Ntọ́rọ̀ yín jọ nìyẹn. Bọ̀tẹ́ ẹ̀ pọ́nra yín lé, ẹ̀ẹ́dẹ̀ mọ́ ṣàìdá ni, because ó ti di mọ́líkì mọ́ yín lára. Bọ̀ kó má di wípé ẹ̀gìrì tí ò yẹ kó ṣẹ́gìrì kó máa ṣẹ́gìrì sí yín lára. Ẹ wálé fún anyone tẹ́ bá ti fẹ́ ń sìn. Ẹ má tiẹ̀ láòdù ẹ̀. Tó bá tiẹ̀ wù yín kẹ́ tó wá ṣe gbogbo kẹ́ ṣe everything, ẹ gbé síbì kan. Ìjọ tó bá ń wù yín láti lọ síbẹ̀, ẹ ṣalẹ́pọ̀n, ẹ ṣe ń tẹ́ fẹ́ ṣe, ẹ kúrò ń bẹ̀. Ẹ rìnrìn ayé yín, ẹ live life yín, ẹ dira, ẹ wà ní ojúṣàgbọ́lá ọ̀gọ́jì yín nìkan pẹ̀lú àwọn ọmọ yín kán wá síbẹ̀, kán ṣeré, kán padà. Ọba ní mẹ́ Àyìndé fìyẹn lẹ̀, Àyìndé fìyẹn lẹ̀ ń fọ́nbù. Ọba ní ẹ̀, wàláì, ọba ní ẹ̀, ó pọ́nrẹ́ lé ní mẹ́. Ẹni táyé ń wá rírí fún ẹni kéèyàn tó sọ pé òun fẹ́ máa kó mílíọ̀nù, òun fẹ́ máa kó fẹ́yàn kan toró kí òun. Ah, tí n bá ti gbọ́wọ́ Wàsíù, ah, mo láti gbọ́wọ́ tí n bá ti rówó bá ọ̀dọ̀ Wàsíù mo ń lọ. Do you know the meaning of that, bro? Ẹ bọ̀dá Wàsíù, ṣé mo tún mọ yẹn ṣá? Orí yìí ni, wàláì, orí yín mo forí yín, mo fi rú orí yín, mo fi tọrọ nípa ọ̀nà orírí. Olórí ni yín, ọba ni yín. Ẹ wo bọ́tò Bọ́lá náà ṣe ń rubbish yín up and down. Ṣe rò pé ó dùn mọ́rú àwa yìí ni bọ́tò Bọ́lá ṣe tó ń yẹ̀yẹ́ yín? Ẹ̀ tó rà ń sílẹ̀ méjì, ibi àìlámojú kúrò yìí náà ni. Who the fuck she is? Irú yẹn máa sọ yánmayànmá lórí yín. Nígbà náà, ẹ gba tẹlifíṣàn lọ́wọ́ òun, ẹ gbagbá lọ́wọ́ òun. À àbá, ẹ fi yẹn lẹ̀ o, ẹ ń dójú tà wá ti yín o. Ajé ajé, ẹ ń dójú tì wá gan ni. Ẹ ṣe dáadáa, Ọlọ́run, ẹ ṣe dáadáa. Ẹ wálé fún wọn, bó jẹ́ máa wálé kan tẹ máa kọ́ ni, bóyá bíi tẹ máa kọ́ bí estate, bí bàbá Àríṣekọ́lá ṣe kọ́lé ẹ̀ ń bàdàn yẹn. Ẹ fi ìyàwó kọ̀ọ̀kan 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 síbẹ̀, ẹ fi wọ́n há síbẹ̀. Tí girlfriend yín bá ń lọ gan, tó bá bíire kó sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ ńgbà yẹn, wọn náà sọ pé ṣé ò ṣí èrè, kí ló kàn ẹ́ ń bẹ̀? But èwo ni ká má rì ní ká gbélù lé ní ká kínú wá dùn, ká lọ dọ̀bálẹ̀, wọn á fi di next 2-3 years ká tún máa sọ pé ó dàbí ń pé, ó dàbí ń pé Ẹ sọ Manuela di wèrè sí Houston, ó di wèrè sí Amẹ́ríkà lójijì ni. Ẹ máa sọ pé ó dàbí pé ẹ sọ Manuela di wèrè sí Houston, ó di wèrè sí Amẹ́ríkà lójijì ni. Àwa wí tán, wọ́n ní Dami ń bu. Dami ò bú Manuela, ó ṣàlàyé fún ni. Ajé Dami ò bú Manuela, Dami ń jẹ́ kó yé ni wípé àwọn ìyá àwọn náà wọ́n mọ̀ látòjú ẹ lọ́ngbà yé wọn. Àwọn ìyá àwọn ti lọ sẹmẹ, wọ́n ti lọ sẹmẹ gẹdẹ, wọ́n ti lọ sẹlẹ́ńkẹjọ síbì kan. Ṣòro pé kò wọ́n, àwọn ìyá àwọn náà kan jókòó ti bàbá àwọn dọjọ́ alẹ́ ni. Nbolo tí ń bọ̀ tó lọ bẹ́ẹ̀ bá ti ń bọ̀ náà ti máa wò yín pé mẹ́kùn mẹ́ràn mẹ́ẹ̀ ó torí bọgbó mẹ́ẹ̀ ó tọrùn bọgbà mẹ́ẹ̀ ó fẹ́ mu mẹ́ẹ̀ kò máa lè mú o. Ọmọ àlè ní low voice. Mẹ́kùn mẹ́ràn ni lọ́ọ́ máa ti máa wò pé ọbẹ̀ mi tún ti wọlé, bàbá ẹ̀ tún ti mú mi wọlé o, ẹkùn tún ti mú mi o. Ẹ wá ní kínú àwọn ọmọ yẹn dùn sí yín, inú wọn ò lè dùn sí ìwọ náà tí wàá dá lóhùn, tún forin dá lóhùn. You go explain tire. Manuela, you go explain tire. Títí gan tó bá máa ṣí aṣọ nínú ṣọ́ọ̀bù ẹ̀, orí Wàsíù ló ń gbé sí. Ó lọ tìlájà. Bọ̀dá mi tó fẹ́ cousin, tó fẹ́ ọmọ ẹ̀gbọ́n àtàbúrò. Jọ́ta ni ẹ́, mo ló ti ń bọ̀ tó lókù lọ́rùn. Barrister ti sọ òun olóko yalumọ, Ọlọ́run bá fọrun kẹ́ bá mi wá Àyìndé Alájí àgbà. Ó ní Àyìndé olóko yalumọ tó fi ń dọ̀wọ̀n ìyàwó ẹ̀. Bàbá Barrister ti sọ, bọ̀dá Wàsíù, ẹ̀jọ́ torí Ọlọ́run àṣàkọ èmi wá bẹ̀ yín ni. Bọ̀dá Wàsíù, èmi ò bínú sí ní tẹ̀ ń ṣe o, torí àwọn wèrè tán gbóbò wọn wá náà mọ̀ nǹkan fẹ́ o. Èmi ò tiẹ̀ complain, but kó má di wípé wọ́n máa sọ wá lẹ́nu pé ó ti ń pọ̀ jù. Ẹ ṣe estate kan kọ́sẹ̀ntọ́lọ̀ ń kẹ́ nìyí. Bàbá ṣe mọ́ nítorí tọ́lọ̀ ń ṣe fún yín ni. Thank you.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.